Ẹni náà tẹ́lẹ̀, a close bákan bákan, ó máa ń pè mí síṣẹ́. Mo wá ṣe iṣẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún un. Kábíyèsí Olúwa. Bàbá mi ò táṣìírí rẹ̀ o, ọ̀rọ̀ ló dójú ọ̀rọ̀ o, pẹ̀lú ọjọ́ orí mi. Nínú ara ẹ̀ lọ́hùn lọ́hùn lọ́hùn, nínú ara ẹ̀, nínú ara ẹ̀ tí ìwọ náà bá ń gbọ́, o ti máa mọ̀ wípé ìwọ ni mò ń sọ. Iṣẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, kò san kọ́bọ̀ fún mi. But iṣẹ́ kẹrin, ó jẹ́ soap, 13 episodes tí mo ṣe. Nínú three episodes nínú ẹ̀ báyẹ̀ lẹ́yìn 1,000 tó fún mi nínú ti episodes tí mo ṣe ẹlẹ́ẹ̀kẹrin yẹn. So ọ̀rọ̀ kọ̀rọ̀ ló ń bá sọ ọ̀rọ̀ yẹn fún ọ̀rẹ́ ẹ̀. Mi ì mọ bí ọ̀rẹ́ ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ fún. Látìgbà náà lọ́lọ́gbẹ̀ni bá sọ mí di ọ̀tá, mi ò bá ń kí mi mọ́. Ẹni ìlú mọ̀ọ́ká ni, èèkàn ni nínú iṣẹ́ wa yìí, èèkàn gidi ni. Pàtàkì tí mo wá máa fẹ́ sọ, mo tún lè sọ ní ká tó parí ètò yìí o, ni wípé kí kálukú ká mọ Ọlọ́run tá à ń sìn, ká má lé ayé, ká má wo aago aláago ṣiṣẹ́. Àdúrà tá a máa máa gbà, kọ́lọ́run máa kọ́ wa mọ̀ ọ́ ṣe, kọ́lọ́run máa kọ́ ìwà mọ̀ ọ́ hù, ká má ṣìwà hù níwájú Ọlọ́run, torí pé Ọlọ́run ò fi ọjọ́ orí tó o. Ikú.
Daddy, it is well.